Ṣe fẹ́ sọ àwọn ọmọ wa da láìsìkì ni? Tẹ bá rò pé apá Ọlọ́run ò ká yín, Ọlọ́run alápá kábíkábí, ọkọ̀ ẹkùn ọkọ̀ fẹ́rò, apá ẹ̀ka yín. Ọlọ́run tó tápá ẹ̀ka tó ká fẹ́rò tó tì sínú omi Òkun Pupa, tá a gbúrò ẹ̀ mọ́ títí láíláí. Àbẹ́ tún gbúrò fẹ́rò mọ́? Ṣe gbúrò Hitler? Ẹ gbúrò Nebuchadnezzar, àwọn alágbára ilé ayé. Tẹ bá rò pé apá àwa mẹ̀kúnnù ò ká yín, apá Ọlọ́run yẹn ká yín. Ọlọ́run yẹn la máa máa pèlè yín lórí, torí pé kí ni gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà tẹ́ ń jẹ́ kí àti Fúlàní ni àti oúnjẹ burúkú tẹ́ ń approve ni tó ń wọlé wá, tẹ́ ń gbé wá fáwa, nítorí pé a jẹ́ ọmọ mẹ̀kúnnù tẹ́ni ká máa jẹ́. Tá bá jẹ́ tọ́ka kú, tá bá kú tán, ta lẹ fẹ́ ná? Ta lẹ fẹ́ gàba lé lórí? Ta lẹ fẹ́ joyè lé lórí? Ta lẹ fẹ́ pàṣẹ fún nígbà tó bá ti pa wá tán? Abẹ́ lè pàṣẹ fún aláìsíkì kó dìde kó wá ṣiṣẹ́ fún yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ni mo tún gbé wá bá yín. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí, mo ní kí wọ́n já yín sí ni. Ẹ sọ fún Professor.